Tí mo ti lọ ní pé àwọn wo ni wọ́n yan ọba gan nílùú Ìsẹ́yìn? Kóníkálùkù náà tí ń bẹ nínú ilé lónìí tóun náà láǹfààní àti gbọ́mi, kóun náà bíra rẹ̀, ta làwọn tó yan ọba nílùú Ìsẹ́yìn? Tó wá já sí pé àwọn tó yan ọba nílùú Ìsẹ́yìn náà lónìí, àwọn tí wọ́n yàn, àwọn náà ni wọ́n ń dìde takò. Tó bá já sí pé lórí ọ̀rọ̀ àsùn Kùránì, àsùn Alkùránì, òun ni ohun tí ń bẹ́lẹ̀, ẹ jẹ́ á fọwọ́ òfin mẹ́ni ó ṣe é. Ọ̀dà wọ́n wá ní wọ́n lọ ilé ọba, wọ́n lọ fi ọ̀rọ̀ náà, wọ́n lọ fi sun ọba. Kí ló dé irú clip fídíò tí wọ́n ṣe nílé ọba tá a fi gbọ́rú gbólóhùn bẹ́ẹ̀, tá a fi rí, ó yẹ kí irú clip yẹn náà bọ́ ta. Bí máa ti rí bẹ́ẹ̀, ká máa gbóhùn náà bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́, ká máa gbọ́ bẹ́ẹ̀ bọ́ba tí ń bá wọn tí wọ́n lọ ọ̀dọ̀ rẹ̀ sọ̀rọ̀. Ìtẹ̀ tó máa wá já sí pé bẹ́ẹ̀, tó bá wá já sí pé ọba wá ṣe bẹ́ẹ̀ náà lóòótọ́, ọba sọ, ṣé gbólóhùn tó bá wá wí yìí, ṣó ọba ló sun Kùránì ni? Ẹ dákun torí Ọlọ́run àtànẹ́bí wa Muhammad, ṣọ́ba wa sẹ́yìn òun ló sun Kùránì? Ṣé gbogbo eléyìí tó ti ṣe sẹ́yìn gẹ́gẹ́ bí olùgbàgbọ́ òdodo tó já sí pé a gbọ́dọ̀ máa fọ̀nà odò hàn kún ni? Gbogbo oníkálùkù náà ló mọ bí nǹkan ṣe lọ lánàá, bó ṣe lọ lánàá. Tó bá wá rí bẹ́ẹ̀ lónìí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdarí ẹ̀sìn lónìí, àwa rẹ́ni súnmọ́ mọ́, ààrẹ ni kọ dí lọ́dọ̀ rẹ̀ nípa ohun tí ń ṣẹlẹ̀ yìí. Àwọn àgbàlagbà ń bẹ̀lú Ìsẹ́yìn ò tí lè débi wípé kò ságbàlagbà mọ́, débi wípé àwọn tí wọ́n lọ. Àà, ihun tó dájú ni wípé nínú ẹ̀sìn tá ń lò yìí, a pín bẹ̀, ṣá Allahul karim, a pín. Ara àwọn tó já sí wípé ká kúnlẹ̀ nì, ó ṣẹ̀tọ́ lọ́dọ̀ wọn. Ara àwọn tó já sí wípé ká tẹríba fún yàn pẹ̀lú àpọ́nlé, ó bẹ lọ́dọ̀ wọn. Àti pé gan kí l'Ànábì wa Adam alayhi salatu wassalam, tọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá fi ní isjudu la Adam, ṣe bí ń tà ń torí ìgbéga tọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá ṣe fún ní, níta ń torí àgbéga tọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá ṣe fún Ànábì wa Adam, lọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá fi ní isjudu le Adam, fasajadu illa Iblisa. Àpọ́nlé ní bẹ́ẹ̀bẹ̀ tá a bá la ṣàpọ́nlé fọ́ba. Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀ wípé àwọn ò sínú ẹni tí máa ṣe bẹ́ẹ̀, àwọn tí ń ṣe bẹ́ẹ̀ ń bẹ́ ń lù tó já sí wípé èyàn lè, àwọn ní wọ́n lè lọ ilé ọba. Gbogbo ohun tó lè mú àlàáfíà wọ ìlú Ìsẹ́yìn wá, gbogbo ẹ̀ ní ń bẹ lákàtà wọn tí wọ́n lè ṣe. Ó rọrùn fún wọn tí wọ́n ṣe tí ò sì ní bí wàhálà, tí ò ní bí gbogbo ohun tá à ń ṣe ní fídíò síta yìí tá a fi ń tàbùkún olórí ìlú yìí. Ìjẹ́ tọ́rọ̀ náà bá padà yanjú, ṣé Facebook ó lè bá wa gbàgbé gbogbo ohun tá a ti sọ yìí? Tàbá lẹ́nu gbogbo àwọn tá a wá fọba jẹ náà làwa ń sọ wípé tá a jẹ́ mùsùlùmí, tó jẹ́ pé mùsùlùmí wa náà ni, làwa bí wọ́n ti mú wá rí ibi tí mo fẹ́ lọ́nu. Gbogbo àwọn gbólóhùn ní àwọn àràkáàtì ní ó ti tóbi jù. Abẹ́ gbogbo àwọn olùmọ̀ wa tí wọ́n máa bá wa dá sọ́rọ̀ yìí, kí wọ́n dákun nítorí tọ́lọ́hun àti tànàbí wa Muhammad. Tó bá yẹ pé kò ju ọ̀rọ̀ aṣọ Kùránì, aṣọ Kùránì yìí lọ, oníkálukú wa kán dákun, kán bá wa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, kán bá wa fi sọ. Gbogbo mùsùlùmí tí ń bẹ Ìsẹ́yìn kọ́ ni ihun tẹ́ ń sọ yìí bá lára mu. Níta torí wípé gbogbo ojú tó kọ́ ni, gbogbo ojú tí ń bẹ Ìsẹ́yìn nìkan kọ́ ni ó rí. Gbogbo ẹni tí ń bẹ lágbàáyé ní ó máa wo báwo ni wọ́n ti ń tàbùkù ọba wọn. Ihun tí ó ṣẹlẹ̀ lánàá nílùú Ìsẹ́yìn kó já sí wípé wọ́n máa gbọ́ àwọn ọ̀rọ̀ ọba wọn lórí ẹ̀rọ àtagbè tí ń bẹ yìí, gbogbo ẹ̀ ní tí wọ́n ń ṣẹlẹ̀ lónìí, tí wọ́n ń já sí wípé ń kó ìnira bá ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn mùsùlùmí tó já sí wípé ẹlẹ́sìn Ọlọ́run ọba àlékí ọlá ni wọ́n. Wípé Ìsìláàmù tá ń ṣe yìí kò ní àṣà ní fín só lórí lọ́lọ́run fi ní àti Allah wa àti ar-Rasul wa ulul amri minkum, àtàwọn aláṣẹ yín, níbo lẹ fi nì sí? Tó bá wá já sí pé bẹ́ẹ̀ ni adé ọ̀dọ̀ kábíyèsí, ó wá níṣẹ́ yìí ò lè tẹ̀mí. Báwo ni ìgbọ́rọ̀ kalẹ̀ àwọn tí wọ́n lọ náà? Àwọn àgbàlagbà Yorùbá, wọ́n gbọ́ Yorùbá púpọ̀. Pẹ̀lẹ́, ó ní muzakar, bẹ́ẹ̀ ó ní muannas, ó lákọ ó lábo. Báwo la ti alter speech wa níwájú ẹni tá ń sọ̀rọ̀ nípa rẹ̀? Tó bá wá já sí pé bẹ́ẹ̀, ibi tí mo ti lọ ni wípé ta ló fi ọba jẹ nílùú Ìsẹ́yìn? Àwa náà la fi jẹ. Kí ló wá dé lónìí tó já sí pàwọn náà là ń yẹ̀yẹ́ rẹ̀, tó yẹ pàwọn náà là ń tàbùkún rẹ̀? Àtàbùkún rẹ̀, ìlú wa ní bẹ ní òkè tá a wá ń ta yẹlẹyẹlẹ yìí. Ìsìláàmù kò ní arọ́ba fún wọn. Ìsìláàmù Ní á rí ọba fín. Gbogbo àwọn àgbàlagbà dáadáa tó sì lo àná, gbogbo àwọn àgbàlagbà dáadáa tí wọ́n ń bẹ lónìí, ààrin nínú wọn tó já sí wípé ihun tó ṣẹlẹ̀ yìí kún un lójú, ó kún un lára, ó wá torí rẹ̀ bọ́ sórí àtagbè kó máa wá sọ àwọn insultive words sẹ́ni akòlú lórí ìlú. Ṣé lórí ọ̀rọ̀ Kùránì àbó ti ṣe nǹkan míì tó yàtọ̀ sí ìta ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí lórí àádọ̀bálẹ̀ àádọ̀bálẹ̀? Gbogbo mùsùlùmí kọ́ ni kí àwọn aláṣẹ rẹ̀ bẹ́ẹ̀ o. Báwa bá pàdé àwọn àfáà wa dáadáa, àwọn àbá wa ní Lizanul Markaz, Lizanul Saman, bá bá pàdé wọn, á lọlẹ̀ kí wọn ní àṣírá burú kankan mẹ́. Lọ́dọ̀ tí àgbọ́yé tiẹ̀ ló ní ọkọ̀ ọmá dọ̀bálẹ̀, àgbọ́yé tiẹ̀ ló ní ọmá tẹríba. Tó bá wá já sí pé bẹ́ẹ̀, ẹ má kó gbogbo mùsùlùmí pọ̀. Ẹni gbogbo àwọn mùsùlùmí tàyí dọ̀bálẹ̀ o, gbogbo àwọn mùsùlùmí tàyí tẹríba o, gbogbo àwọn mùsùlùmí tàyí sàpọ́nlé ẹnìkan o, àwọn là ń sọ̀rọ̀. Tó bá wá já sí pé àwọn ń bẹ́nu mùsùlùmí tí ń pọ́n èèyàn lé, bá bá pàdé àwọn àbá wa àgbà, bá pàdé wọn, á ṣàpọ́nlé wọn. Kò síbi táti rí àwọn ṣéèkù wa táwọn tí wọ́n wò wáyìí táà ní ṣàpọ́nlé wọn gẹ́gẹ́ bí àgbàlagbà, kí wá ní káwá ti pọ̀ bá. Ẹ dákun torí tọlọ́hun àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ á pèpè sẹ́sìn yìí ká lè bá ara láàfíà. Àláfíà là ń fẹ́ nílùú Ìsẹ́yìn o. Tó bá ṣẹlẹ̀ tán, gbogbo mùsùlùmí kọ́ ní ó dìde. Ká tún wá nínú àwọn àlùfáà wa náà, àwọn olùmọ̀ wa, kó wá já sí pé wọ́n ní gbogbo ẹni tí ọ̀rọ̀ táwọn ń sọ yìí tí ó bá dùn mọ́, kọ́lọ́wọ́n bá lékè ọlá fìyà jẹ wọ́n. Definitely, ẹ̀yin náà mọ̀ wípé ohun tẹ́ ń sọ lákòókò tẹ́ ń sọ ọ̀hún yóò kórè létí ẹlòmíì. Tó bá wá já sí pé a mọ̀ pé yóò kórè létí ẹlòmíì, ẹ̀ tún nífẹ̀ẹ́ pètọ́ fún wọn. Ṣé ọ̀rọ̀ ẹ̀sìn náà la ṣe ń sọ̀rọ̀ nípa rẹ̀? Ṣé ohun tọ́lọ́wọ́n bá lékè ọlá sì ń sọ náà là á sì ń sọ̀rọ̀ lé lórí? Islam là ń ṣe, ẹ̀sìn àlàáfíà ni, kò sì sí ohun tó da àlàáfíà náà ni ẹjá fọ́nká. Báwo ni ọ̀rọ̀ yóò ti ní dàrú? Tó bá nípa ìkọ́ bá ṣe báyìí fún wa, àwọn ò ní dàrú warú. Àmọ́ báwo láti sẹ́tù yẹn amicably láàrin ara wa. A gbọ́dọ̀ gbọ́rọ̀ Islam, a gbọ́dọ̀ gbọ́rọ̀ ìlú ká gbé síta. Tó máa ń jásí pé bẹ́ẹ̀ láti bá àwọn àgbàlagbà wa lónìí, inú wọn ò bá dùn, ọkàn wọn ò bá balẹ̀. Ihun tó ṣẹlẹ̀ ipò tí ìtayọ ìlú Ìsẹ́yìn, ìlú Ìsẹ́yìn náà ló yẹ kó máa. Àmọ́ nísìnyí ó ti di gbogbo ohun tí gbogbo ayé ń gbọ́, oníkálùkù ń comment, oníkálùkù ń sọ ohun tí ń sọ. Ṣáà wá ń tàbùkù ìlú wa ni. Kánrin ìlú ló ń bẹ lórí agbọ́nrin wípé ọ̀rọ̀ ọba, ọ̀rọ̀ ọba, àwa náà ti wá sí Ìsẹ́yìn náà mú báyìí, Ìsẹ́yìn náà ti ń bẹ ń bẹ báyìí. Ọ̀rọ̀ táà wá ń sọ ní táà fi ṣé gbogbo ilé táà wá ń gbé kalẹ̀ lọ́rọ̀ yìí, òun ni ọ̀wà mú bá wa ṣẹ̀sìn wa. Ọ̀nà táwọn bàbá àtàná gbàgbé Ìsìláàmù kalẹ̀ fáwọn ẹni Ọlọ́run, ọ̀nà táwọn bàbá àtàná gbàgbé Ìsìláàmù kalẹ̀ fáwọn ọba àtàná tó fi rọrùn, abámbẹ̀ nínú ilé táwọn àbá wa gbà, àwọn àbá tí wọ́n bí wa tí wọ́n ṣe, àwọn àbá tí wọ́n bí wa, àwọn àbá wa Ọlájọrí, àwọn àbá wa Ìmáàmù Sámì tí wọ́n ṣe, gbogbo àwọn àgbàlagbà dáadáa, àwọn àbá wa Lálùkímbà ní, àwọn àbá wa ní gbogbo agbègbè kọ̀ọ̀kan nílùú Ìsẹ́yìn, tó já sí wípé wọ́n á kó wọn mọ́ra ni wọ́n fi kó gbogbo ọmọ abẹ́ wọn, gbogbo ọmọ wọn lónìí. Àwọn àbá ní ọ̀lọ́sọ ṣubú náà, wọ́n wà ní ọmọ tí ẹni wọ́n ló ní ọmọ tọ̀dọ̀, wọ́n wá tarí ọ̀pọ̀lọpọ̀ ọmọ sí Islam látara pé àwọn àgbàlagbà wọ́n lo ẹ̀kọ́, wọ́n lo ìgbìyànjú, wọ́n lo ìmọ̀nà Ọlọ́run tọ́lọ́wọ́n ọba àlejò ọlá fi fún wọn, wọ́n fi kó gbogbo ohun tí ń bẹ lábẹ́ wọn, wọ́n fi kó wádìí Islam lónìí. Lánàá àwọn àbáta náà rí ẹ̀sìn ṣe, wọ́n pèpè sí Islam bil hikma, wọ́n pèpè sí Islam pẹ̀lú ọgbọ́n. Kí ló wá ṣàwà tòní? Wọ́n ti wá mọ mùsùlùmí, wọ́n ti mọ Islam sí ẹ̀sìn jàgídíjàgan, pé tí nǹkan kan ó bá rú, tí nǹkan kan ó bá dàrú, ẹ fi láwọn ẹlẹ́sìn Islam lọ́wọ́. Nísìnyí lẹ́gbọ́ tó gbó máa lọ wáyáwáyá yìí tí ń bá wá ń já sí pé bẹ́ẹ̀ nílùú Ìsẹ́yìn tí wá kọ́ ò. Ìlú àlàáfíà ní látàná, tí gbogbo oníkálùkù sì ń gbégbé àlàáfíà nílùú rẹ̀, oníkálùkù sì ń gbégbé àlàáfíà ládùúgbò rẹ̀. Kọ́mọ́ wa já sí pé àwa ara wa náà la máa fìyà jẹra wa, kó má já sí pé àwa ara wa náà la máa sọ̀rọ̀ ara wa láìdá. Gbogbo ohun tí ń bẹ́ẹ̀ àrọ gbogbo mùsùlùmí Ìsẹ́yìn pátá lápapọ̀, ẹ jẹ́ á paná rẹ̀. Ohun tí ọ̀dá ní tó bá já sí pé ọ̀rọ̀ Kùránì yìí náà ni ọ̀rọ̀ pé wọ́n sọ Kùránì, wọ́n sọ Kùránì, ẹ dákun nítorí tọlọ́hun. Tó bá já sí pé ọba wa Sẹ́yìn tò ní, Ọlọ́run má ṣà jẹ́ kẹ́mi wọn ó gùn. Tó.
Bá já sí pé kò ju ọ̀rọ̀ Kùránì lọ, ọ̀rọ̀ pàdọ̀bálẹ̀ àdọ̀bálẹ̀ òun ló bí. Ẹjẹ́ ájú ẹlẹ̀, ẹjẹ́ ájú lẹ̀, ẹjẹ́ á ṣe bí àwọn àgbàlagbà tàná, káwá bọ́ sórí mímbàrí Ànábì wa Muhammad, kọ́ wá já sí pé kò sí wọn tá máa rán níbẹ̀. Àálà ń ṣèkìlọ̀ ní o, bẹ́ẹ̀ èpé ó tún máa wá wọ̀. Subhanallahi amma yushrikun. Ọlọ́run máṣà làwá ń bẹ̀. Ọlọ́run, gbogbo àwọn àgbàlagbà wa dáadáa tí wọ́n ṣe dáadáa bẹ́ẹ̀, Ọlọ́run máṣà bá ní foríjì wọn. Àwa tòní náà, Ọlọ́run máṣà kún wa lọ́wọ́ o. Ìmọ̀nà ẹ̀sìn tọ́lọ́wọ́n bá àlékí ọlá ṣe fún Ànábì wa Muhammad, tọ́lọ́wọ́n bá àlékí ọlá fi ní ó máa já sí rọrùn fàlàyé lọ́run Ànábì Muhammad nígbà tó lọ tán, tí Islam tún wá gbòòrò sí lónìí, táwọn tí wọ́n gba ẹ̀sìn lọ́dọ̀ Ànábì wa Muhammad bisalam, tí wọ́n gbà pẹ̀lú àlàáfíà, tí wọ́n sì lo àlàáfíà náà tí wọ́n fi ṣíra. Púpọ̀ wá tó nínà, ẹ jẹ́ á lo àlàáfíà náà nílùú Ìsẹ́yìn, ẹ jẹ́ á lo àlàáfíà náà kí gbogbo ohun tá ń wí yìí kó tánlẹ̀, kí gbogbo ohun tá ń wí yìí kó dùn wọn gbàgbé. Nígbà tá a ti gbọ́ wípé àwọn ìjọba ti mú, ẹ jẹ́ á gbàgbé rẹ̀, kó má wá já sí wípé ọ̀tọ̀ ni ohun tí wọ́n ní arán, ọ̀tọ̀ ni ohun tá à ń rán o. Ẹni ó sun Kùránì ná, àrán ti ẹ̀ mọ́. Ẹni ó dáná sun Kùránì, àrán mọ́ ọ̀rọ̀ ọba wa, ṣé wọ́n ti ṣẹ̀wá tẹ́lẹ̀? Ṣé wọ́n ti ní ohun tí wọ́n ṣe fún wa tẹ́lẹ̀? Tó bá wá já sí wípé ọba ti ní ohun tó ṣe fún ni tẹ́lẹ̀, ẹ jẹ́ á pera wa nílùú. Ẹ má jẹ́ ó jẹ́ orí ẹ̀rọ àtagbè yìí, gbogbo ayé ní ń gbọ́. Ẹ má jẹ́ á dá ogun ẹ̀ sílẹ̀. Èyí tí ń ṣẹlẹ̀ káàkiri nílùú kọ̀ọ̀kan tẹ́yìn náà ti mọ̀ òun lè ti nílè máa dárúkọ bẹ̀. Ẹ̀yin náà ẹ wo bí gbogbo mùsùlùmí àgbáyé ṣe gbárata tí wọ́n sì ń sọ̀rọ̀ òdì sí ọba ìlú wọn. Ẹ dákun, nítorí tọlọ́hun, nítorí tànábíwá Muhammad, àwa mùsùlùmí náà, àwa la yẹn o. Ibi tí ń lọ nìyẹn. Àwa mùsùlùmí la yẹn. Káwọn mùsùlùmí tí wọ́n yẹn ọba lónìí náà, kí wọ́n wá jáde fún wa sọ pé Kírísítẹ́nì ni. Mùsùlùmí la mọ̀, kò sí ṣe kan míì. Tá a bá wo níranran ìṣe tí ọba wa ṣe níjọ́ tí àwọn bàbá, àwọn àlùfáà wa Shababul Qadiriyya, nígbà tí wọ́n lọ ààfin, àá téèyàn bá wo fídíò rẹ̀ ń bẹ ní Facebook dàárọ̀ yìí, gbogbo yín náà lẹ́ẹ̀rí bó bá ṣe present Islam, tí ń túmọ̀ wípé wọ́n kó ẹ̀sìn wa yìí, wọ́n kó láyà. Ẹ dákun, nítorí tọlọ́hun, ẹ má jẹ́ sẹ́yìn ó bàjẹ́ o. Ọba tí ò jẹ́ ó bàjẹ́ lánàá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ lónìí o. Tó bá di lọ́la náà, Ọlọ́run má bà Ìsẹ́yìn jẹ́, má bà tèmi jẹ́ ń bẹ̀, má bà tiwọ náà jẹ́ ń bẹ̀ o, àti gbogbo ẹni tí ń gbọ́ wa. Àwọn oníkẹ́nìkan má sọ pé ìta ń sọ yóò dá o, kò sì ṣépè fún níta, nítorí wípé èyí tá ń sọ yìí yóò ṣe déédé lọ́dọ̀ ẹlòmíì, lọ́dọ̀ ẹlòmíì kò ní ṣe déédé. So etí tá a fi gbọ́rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ìṣe tá a fi máa wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá wá já sí pé bẹ́ẹ̀ lónìí pé ìta ń wí yìí kò tẹ́ Ọlọ́run látara wípé a ṣe ń sáìdì ẹlẹ́bọ ni, àwùsùbìlà, ọba wa ẹ̀ fi hàn wá wípé kèfèrí ni. Kò sì tí ì sọ fún wa pẹ́lẹ́sì kejì lòun, kò tí ì sọ fún wa pé kèfèrí lòun. Ìjẹ́ mùsùlùmí náà láṣì ń bá lára rẹ̀. Tó bá wá já sí pé bẹ́ẹ̀ ni, gbogbo mùsùlùmí Ìsẹ́yìn pátá tí ń bá ń já sí pé lórí ọ̀rọ̀ aṣọ Kùránì àdọ̀bálẹ̀ àdọ̀bálẹ̀ yìí, ẹ jẹ́ á yọ́nú sí wọn tó yẹ ká yọ́nú sí o. Ẹni tó sọ Kùránì ní ẹ jẹ́ á dojúkọ ìlú, ẹ fi ilẹ̀, ẹ jẹ́ á jẹ́ kí àlàáfíà, ẹ jẹ́ á jó pinlẹ̀ nílùú tá a wà yìí. Púpọ̀ àwọn àgbàlagbà dáadáa ń bẹ ńbẹ̀ tó já sí pé wọ́n á ṣe, wọ́n sì jẹ́ orí bẹ́ẹ̀. Púpọ̀ alágbàlagbà ń lù wọ́n ń bẹ, wallahi alazim, tó já sí pé wọ́n lè tó kíní tí ó sì jẹ́ orí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àgbàlagbà sẹ́yìn, ẹ dìde, ẹ má jẹ́ ìlú ó bàjẹ́ o. Gbogbo ẹ̀yin àgbàlagbà dáadáa tẹ́yìn wọ́n lọ tí ìdọ̀bálẹ̀ àbí ká forí kanlẹ̀ àbí kí àtẹríba tí ò ní lára, ẹ lọ ọ̀dọ̀ ọba, ẹ bọ́ba sọ̀rọ̀, ẹ jọ ṣe sáwúrà kí gbogbo ohun tí ń rùn lẹ̀ kó tán. Ihun tí mo wá fẹ́ ká take note òun ni wípé gbogbo mùsùlùmí kọ́ ni ẹ tẹríba o. Ìhun tẹ́lẹ̀ fẹ́, gbogbo mùsùlùmí kọ́ ni, kódà bá pàdé àwọn àfáà wa tá a wí, wọ́n ó tẹríba, àwa náà ó tẹríba fún wọn, wọ́n ó lọlẹ̀ díẹ̀. Rárá o, wọ́n ó lọlẹ̀. Àá, àwùzùbìlà. Ń tá ń pè lápọ̀nlé bọ́ọ̀lù ní bọ́ wá ti jẹ́ gbá sí mi náà ní gbà sí ọ. Báwọn tó lọ bẹ bá ṣàpọ́nlé bó ti yẹ kí wọ́n ṣàpọ́nlé, ọ̀rọ̀ tẹ́ rí yóò ní rí bó ṣe rí, bó ti rí nìyẹn. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tó bá já sí pé alápọ̀nlé bẹ́ẹ̀ ni wá, tá a sì lè ṣe àtúnṣe nǹkan, ẹ jẹ́ á Pé èpè, ẹ jẹ́ á pèpè sí Islam bil hikma. Tó bá já sí pé bẹ́ẹ̀ la lè sọ̀rọ̀ wá, la lè sọ̀rọ̀ tán. Ẹ dákun, nítorí tọlọ́hun, nítorí tànẹ́bíwa Muhammad, nítorí pé gbólóhùn Ọlọ́run tó ní àti Allah wa àti Rasul wa ulul amri minkum, ọba yóò tí wáwọ̀ gbẹ́ o. Torí kẹ́ni ẹlòmí ni ó sọ pé ṣé kátẹ̀láṣẹ ọba tó fẹ́ tí wáwọ̀ gbẹ́? Ṣé kò tí wọ́n tí mú ẹni tá ń wí? Àwọn owó ni wọ́n mú gan? Wọ́n ti mú ń bẹ lábẹ́ ìjọba. Ẹ jẹ́ ó máa face the consequences ẹ̀ ní ọ̀dọ̀ ọba. Gbogbo ìjìyà rẹ̀, ẹ jẹ́ ó máa bẹ lọ́dọ̀ àwọn ìjọba. Ẹ jẹ́ àfọba wálẹ̀. Ọlọ́run ọba àlékí ọlá tó ní ìgbà àtàgbà, má ṣàbá ní kún ọba wa sẹ́yìn lọ́wọ́. Má jẹ́ wọn ó ṣìṣe, má jẹ́ wọn ó ṣìjẹ, má jẹ́ wọn ó ṣìwọ̀, má jẹ́ wọn ó ṣì ìlú ṣe. Wàwọlé Al-Qur'ani níwájú Ọlọ́run, má dojú tì wọ́n, má wàhálà wọn, má fìtínà wọn. Gbogbo ohun tí jẹ́ ìrìn nira, Ọlọ́run má jẹ́ ó dé bá wọn. Ìlú Ìsẹ́yìn lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ìlú Ìsẹ́yìn lápapọ̀, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú. Èyí tí ń ṣẹlẹ̀ yìí náà, ọwá ni yóò lọ. Ọlọ́run má ṣàbá ní kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ọlọ́run má ṣe ní sábàbí aburú fún bàbá wa sẹ́yìn, má ṣe ní sábàbí aburú fún gbogbo àwọn tá ń jẹ́ mùsùlùmí nílùú Sẹ́yìn. Ọlọ́run wa wọlé Al-Qur'an. Ogun ọ̀dà bí iyán, bẹ́ẹ̀ ni ọ̀dà bí ọkà. Gbogbo àwọn tá ń pèpè fógun, tá ń sọ pé tí Sẹ́yìn tó bá délẹ̀ tán, Ìsẹ́yìn ọmọba o. Bí Sẹ́yìn ọba mọba, kí ló dé tá ìjọba? That is one of my question. Tí Sẹ́yìn ò bá mọba, táwọn pa àlè sàpọ́nlé ọba, kí là ń jọba sí? Káwọ́ kú fọba lẹ̀. A sì ní gbogbo ní àrùn àgbà ẹ̀sìn, ìmáàmù bẹ́ẹ̀lú, bàbá wa àgbà Mufti Alham, ọlọ́mọṣà ìjárí bàbá pé wọ́n bẹ́ẹ̀lú, bàbá wa Amirul Mu'minin wọ́n bẹ́ẹ̀lú, gbogbo àwọn ní àrùn bẹ́ẹ̀, ẹ jẹ́ wọn lọ.